Kú ọdún tuntun ní ìlú Nàìjíríà.
Ọdún àyàbò fún gbogbo wa o.
Ah. Democracy, ìjọba àwarawa.
Ọdún àyàbò fún gbogbo wa o.
Torí náà, má kọjá mi yé olùgbàlà. Ìbùkún olú, má kọjá mi yé olùgbàlà.
Kì máa ìṣorin àdọ̀bálẹ̀ kọ́.
Àníṣe má kọjá mi yé olùgbàlà. Ẹ má kọjá mi yé olùgbàlà.
Kì máa ìṣorin àdọ̀bálẹ̀ kọ́.
President Bola Ahmed
Tinubu.
President Bola Ahmed
Tinubu.
Àsìkò rẹ̀ á tù wá lára o. Àpèmọ́ rẹ ni là ń pè tèmi dire.
Èmi ló kàn, ire owó kan mi ò rè.
Ohun yẹn nìyẹn. Àpèmọ́ rẹ ni là ń pè tèmi dire.
Èmi ló kàn, ire mọ̀ nìkan mi ò rè.
Sátẹ́lẹ̀ Tinubu, rántí mi o. Ọkọ Olúrẹ̀mí, rántí mi o. Èmi ọmọ ìyá tíṣà.
Ìbùkún olórin
IB Chord
ló ń kí ẹ o.
President Bola Ahmed
Tinubu.
Àti gbogbo state governors, political appointees.
Ẹ dákun, ẹ ṣe kó tù wá lára o.
Pọ́lísì tí ó yọwọ́ lápòlápò là ń fẹ́.
Tinubu, dákun, ṣe kó tù wá lára o.
Káwọn ọmọlé ìwé kan ríwèé kà, àmì o.
Tinubu, dákun, ṣe kó tù wá lára o.
Ààbò tó péye fún tilé tókó là ń fẹ́.
Tinubu, dákun, ṣe kó tù wá lára o.
Káríbá ti ṣe kárọ́nà gbégbá, àmì o.
Tinubu, dákun, ṣe kó tù wá lára o.
Pọ́lísì tí ó yọwọ́ lápòlápò là ń fẹ́.
Tinubu, dákun, ṣe kó tù wá lára o.
Lẹ́yìn ọdún 8 ká bá lè gbé gbá ọpẹ́ o.
Tinubu, dákun, ṣe
kó tù wá lára o. A gbàdúrà fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu.
Bàbá lókè bá wa lọ́ra ẹ̀mí rẹ̀.
Fún un lálàáfíà, bàbá ọ̀rọ̀.
Bàbá lókè bá wa lọ́ra ẹ̀mí rẹ̀.
Ọkọ Olúrẹ̀mí mi ò mà ní kú o.
Bàbá lókè bá wa lọ́ra ẹ̀mí rẹ̀.
Àpèmọ́ rẹ ni là ń pè tèmi dire ìbùkún. Èmi ló kàn, ire owó kan mi ò.